Ìgbòho olè. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Madam Àjàkáyé ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní Sunday Ìgbòho Sunday òfò ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Madam Àjàkáyé ló sọ bẹ́ẹ̀ o. Náírà máa tó níyì ju dọ́là lọ. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Pásítọ̀ Adébóyè ló sọ bẹ́ẹ̀ o. Federal government ò fún wa lówó kankan, rọ́ ni wọ́n pa mọ́ wọn, dà pórí wọ́n ti gbálẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Governor Ṣèyí ló sọ bẹ́ẹ̀ o. Ṣèyí ló sọ bẹ́ẹ̀ o, Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State. Gbogbo ẹ̀yin Yorùbá, yé pariwo káàkiri, ẹ lọ máa ṣiṣẹ́ àgbẹ̀, wèrè nìyí. Wọ́n Nàìjíríà la fẹ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Sunday Ìgbòho ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n Nàìjíríà, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Sunday Ìgbòho ló sọ bẹ́ẹ̀ o. Ẹ lọ fọkàn balẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, President Bola Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀ o. Ẹ fúnra wà nǹkan fìdílé kẹwàá gbọ́ àlàyé ọ̀rọ̀ bí ṣe ṣe kún tọ́bẹ̀ ṣe kún, bí ṣe bẹ tọ́bẹ̀ ṣe kún, ìkẹ́ wa gbọ́ lẹ́nu, nítorí pé kí ni etí báyìí àfi ń gbéyàwó ọ̀rọ̀. Ah, ọmọ Yorùbá, Nàìjíríà lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ list, ẹ súnmọ́ tòsí, ẹ wá gbọ́. Ẹ kú kàlẹ́ ń bẹ̀ ń wo, ẹ kú òwúrọ̀, ẹ káàsán, ẹ kú ìyálàta, ẹ kú bí ojú ọjọ́ ṣe lójó ọ̀tẹ̀ yìí níbikíbi tẹ́ ẹ ti ń gbóhùn ìlú Olúwa ṣe wọn máa jí. Fídíò mi ti ìgbà yìí tí mò ń ṣe yìí, ó wà fún àwọn tí ó ní ọpọlọ, àwọn tọpọlọ wọn ò tí ì lọ, àwọn ọmọ Nàìjíríà gidi, àwọn ọmọ Yorùbá gidi. Ò bá jọmọ Ìgbò ní ọmọ Ìgbò gidi tó gbédè tí mò ń sọ, ẹ̀yin ni mo pè o. Ẹ̀yin tọpọlọ yín ò tí ì jàǹbá, ẹ̀yin tó rí yín sì pé, ẹ̀yin tí ìfẹ́ àfẹ́jù sí èèyàn kan ò tí ì gba ojú yín, ẹ̀yin ni mo pè ká bá mi gbọ́rọ̀ tí mò ń sọ ìtorí pé etí la fi ń gbéyàwó ọ̀rọ̀. Owó fídíò kan tí Mrs. Àjàkáyé yà Madam Àjàkáyé tó ń ṣe fún Sunday Ìgbòho. Ṣé mo kẹ́ mo ti sọ fún yín gbà kan rí? Ẹ lọ wọ́n fídíò mi, ó ti fídíò mi. Mo ní tẹ́ ẹ bá gba Yorùbá Nation gan already, mo ní ẹ sì máa máa bára yín jà. Mo nítorí pé ìran ọ̀tẹ̀ tó wà lára bàbá ńlá yín ó sì wà lára tẹ̀yìn náà. Ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ó wà lára yín, ó lè. Yorùbá máa ń fẹ́ mú Yorùbá ẹgbẹ́ ẹ̀ lẹ́rú ni. Bí Yorùbá ṣe wà yẹn, wọn ò tó wọ́n máa gba Ìgbò síbi iṣẹ́, àwọn náà máa padà ṣẹrú Ìgbò ọ̀hún. Torí àwọn yẹn máa gbé ṣe máa ń ṣe àrékérekè láti jọ̀gá lé wọn lórí. Wọ́n bá gba Haúsá síbi iṣẹ́, àwọn náà padà jọ̀gá, Haúsá náà padà jọ̀gá lé wọn lórí. Ẹ jẹ́ kí Yorùbá ó gba Yorùbá ẹgbẹ́ ẹ̀ síbi iṣẹ́. Yorùbá máa fẹ́ mú Yorùbá lẹ́rú ni. Kí n tó sọ̀rọ̀ lọ jìnnà, mo láǹfààní àti wà nínú gúrùpù kan nígbà kan tó sọ pé fẹ́ ṣe Yorùbá Nation. Bàbá mi kan ló add mi sínú gúrùpù yẹn. Tí mo ṣe wà nínú gúrùpù yẹn, wọ́n ti dẹni àná nìsín kọ́ ló máa mi fọ̀rún kẹ́ wọn. Àwọn náà máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Orí bára yẹn ṣe ń wò lára ọ̀run ṣe ń wò. Wọ́n jẹ́ kó yé mi wípé kí wọ́n á join. Torí pé wọ́n mọ̀ pé mo nífẹ̀ẹ́ Yorùbá púpọ̀ jù. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ mi máa ń sọ fún wọn pé mi ò lè wá kú ò lè joyè ilé bàbá tiẹ̀. Mo máa ń sọ dáadáa. Wọ́n wá add mi síbẹ̀. Ọjọ́ tí wọ́n add mi, wọ́n sọ̀rọ̀ kan, arákùnrin kan wá sọ̀rọ̀ kan. Arákùnrin yẹn ṣe sọ̀rọ̀. Arákùnrin mi náà wá gbọ́rọ̀ ẹ̀ pé, "Who is this person? Ta lélẹ́yìí? Who are you?" Mo bóyá sọ̀rọ̀. Wọ́n wo kí lè ṣe add mọ́nú group yìí ná. Group tá a ṣẹ̀ṣẹ̀ dálẹ̀. Ọ̀rọ̀ a fẹ́ gba òmìnira ara wa àti wá yẹrú àti yànga nínú ká gbòmìnira ara wa. Ẹ lè rí nǹkan kan gbà. Ṣé bójú yìí ti mọ́ nìsín? Sunday Igboho sọ pé wọ́n Nàìjíríà, kí á lè fẹ́ ṣe sí báyìí? Mẹ̀sáyà yín sọ pé wọ́n Nàìjíríà, kí lè fẹ́ ṣe sí? Ẹ má wá fún mi o. Sunday Igboho, mo sì like wọn o. Mọ̀jàmọ̀ sábà náà máa kíkanjú tó á lè tù yí bàbá àgbàlagbà. Ẹ wá ń bú Tinubu. Ó ní Sunday Igboho sọ wípé ẹ yé bú Tinubu mọ́, ní ẹ lọ wáṣẹ́ ṣe. Ó ní kẹ́ ẹ lọ máa dáko kẹ́ ẹ dàbí àwọn Yíbò. Àwọn Yíbò ò bú Tinubu, Haúsá ò bú Tinubu, àwa Yorùbá náà ni òótọ́ dẹ̀ ni àwa náà ni. I'm hungry, I'm hungry. Yorùbá ò lè finú wọn ṣeré. Ebi parí o, ebi parí o, ebi parí o. Ebi ebi náà lè máa pariwo kiri gbogbo Nàìjíríà. Èmi ò sọ pé Tinubu ṣe dáa o.
Ìjọba tó ti bàjẹ́ tẹ́tẹ́ kan tó gbé fún Tinubu tí wọn náà fẹ́ sọ ń pa ẹ̀ ni. Àmọ́ ilé tí kẹlẹ́bẹ̀ mọ́ọ̀lẹ̀ jẹ́ Madam Àjàkáyé, èmi ò fún yín lésì ọ̀rọ̀ tẹ́ sọ o. Ẹ kò bá tẹ̀ díẹ̀ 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 náà ni. Ẹ dáwó, ẹ̀yin náà máa wo fídíò yẹn fúnra lára yín, máa play ẹ̀, ó yẹ wo fídíò yẹn.
Fídíò yìí wà fún Sunday Òfò àdánù ọmọ àbíràdínù, ọmọ tó yẹ kán ti fi ṣe nǹkan oṣù sọnù sọnù tipẹ́tipẹ́, tó pera ẹ̀ ní Sunday, Sunday Igboho. Sunday, ayé ẹ ti parẹ́ o. Tí wọ́n bá ti bí ìyá ẹ lé bàbá ẹ, torí àwa mọ̀ o, má fi lọ̀ mí mo mọ̀ jẹ. A mọ̀ wípé olóbùkún olòṣì dàdàngọ́ ní aṣọ ara ìtòpè rẹ̀ ní Tinubu ló mọ̀ọ́mọ̀ gbé ẹ wá. Ìbọ̀pẹ́ tán tẹ́ tó ti ń bẹ̀ ẹ́ wípé kó jẹ́ kó wálé, ayé ẹ ti parẹ́ o. Tán bá ti bí ìyá ẹ lé bàbá ẹ kó jáde, adélé máa wọlé. Tí ó bá ti jẹ́ pé o gbowó wa tó dẹ̀ tàn wá, àdàbí jàdú èpè, àdàbí máa bí ẹ, wọn kì í ṣe bẹ́ẹ̀ máa bí ẹ, wọn kì í ṣe bẹ́ẹ̀ máa bí ẹ. Àwọn onílẹ̀ máa bá ẹ jà, àwọn onílẹ̀ máa kọ̀yìn sí ẹ. Ewé ò tún jẹ́ fún ẹ mọ́, egbò ò tún jẹ́ fún ẹ mọ́, ewé ò tún jẹ́ fún ẹ mọ́, egbò ò tún jẹ́ fún ẹ mọ́. Àwọn ládéládé, àwọn lóyè lóyè, àwọn ìṣẹ̀dá, àwọn èèyàn tó dá ẹ, tó tẹ ilẹ̀ Yorùbá dó, wọn á bí ẹ. Ayé ẹ ti parẹ́ o. Ó gba owó wa kánrin kése, ó wá débẹ̀ yẹn, ó ní wọn Nàìjíríà. Ẹnu ẹ tó fi sọ̀hún, ẹnu ẹ ló máa ṣekú pa ẹ, ẹnu ẹ máa pa ẹ. Orí gbogbo ọmọ Yorùbá tí ìyà ń jẹ, ó máa bí ẹ wò, ó máa bí ẹ wò, á dẹ̀ pa ẹ. Ẹlẹ́dàá wọn máa bá ẹ jà. Àwọn ọmọ wẹ́wẹ́wẹ́wẹ́ tẹ́bi ń pa, tí wọ́n ò rí oúnjẹ jẹ dídí ọjọ́ méjì mẹ́ta, ẹlẹ́dàá wọn máa bá ẹ jà, ó máa parapọ̀, á bá ẹ jà. Sórí àtiwọ́ o, àtàkíntóyè, àtẹ̀yìn lórí burúkú tẹ kóra yín jọ, association of olórí burúkú yẹn, àrà máa sán pa yín ni. Ẹ̀rọ gbọ́n dá sí, ayé yín máa parẹ́, ayé yín máa parẹ́, ayé yín máa parẹ́, kò ní dáa fún yín. Tí wọ́n bá ti bí ìyá ẹ lé bàbá ẹ, Florence Àjàkáyé ló ń sọ̀rọ̀, àtúwọ̀n ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀ kó o gbé pẹ́kẹ́, wàá mọ̀ pé àjùra wa lọ ti jàkadì kọ́ onítìrí jù yín lọ. Èyí tó fún àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn dìndìnrín, àwọn dàdàngọ́ ní àwọn dàdà, àwọn olóbùkú, tó sọ fún wọn pé kán máa bú Onítìrí, sọ fún wọn kó fún wọn lówó tó tówó o, torí wọn ti kúnra kan o. Ẹ ti ṣiṣẹ́, wọn kì í ṣe bẹ́ẹ̀. Ó máa bí yín. Ó gba owó wa, ó gbowó mi. Wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti ṣìrìn. I tell you, wọ́n ti ṣìrìn. Àwọn olórí burúkú, àwọn dìndìnrín, àwọn ajá ẹ, àwọn dàdà, bóyá wọ́n ti búra ẹ fún ẹni o, bóyá kí o tún ní God. Gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé dá owó ipe ká fi gbára wa lọ́wọ́ ìpayé keke, ká fi gbára wa lọ́wọ́ ikú òjijì, ká fi gbára wa lọ́wọ́ ebi, ká fi gbára wa lọ́wọ́ ìyà, ká fi gbára wa lọ́wọ́ Fúlàní. Àdá àpè ẹ́ léèyàn, àdá sí òmìnira, the first òmìnira tó lórí burúkú Àbájá Akíntóyè yẹn tó close nígbà tẹ náwó ń tán, adáwò yẹn bẹ́ẹ̀ yẹn o. Olórí burúkú olòṣì táyà ẹ̀rí bí òkè torí bí òkè ìdànrè yìí, olórí burúkú tó rí rọ̀kọ̀rọ̀kọ̀ táyé lála máa pọnmi sí nínú. Ó mú owó wa, ó mú lára ẹ̀, ó tún lọ fi ó fi kó àwọn ọmọ ogun tó kó jọ, ó wá mú wọn pé kán máa búra fún ẹ. Ayé ẹ parẹ́. Àfi tó bá ti jẹ́ pé ìwọ ni ẹ̀mí lálẹ́ ilẹ̀ Yorùbá, tí ó bá jẹ́ pé èèyàn kan ló jẹ́ tí ò kì í ṣe ẹ̀mí lálẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn òrìṣà tó wà nílẹ̀ Yorùbá máa bá ẹ jà, wọ́n á parapọ̀, wọ́n á bá ẹ jà. Gbogbo nǹkan tó ń jẹ́ pátápátá láti irun orí dé èékánná ẹsẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ẹ̀mí lálẹ́ Yorùbá á bá yín jà. Àtiwọ́ o, àtàkíntóyè o, gbogbo yín tẹ́ ìjọ gbìmọ̀ ọ̀hún pé kán máa búra fún yín, tó jẹ́ pé èèyàn kan lẹ jẹ́ pátápátá, kẹ́ ẹ bímọ 100 nílẹ̀ Yorùbá, kí ni tiyín ti jẹ́ kí lẹ já mọ́? Ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́. Bó ṣe máa rí nìyẹn, kò yí padà. Ayé yín ti dìgbẹ̀ fún ẹ̀lẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Jáde wàá wá mọ̀ pé nǹkan ju nǹkan, ajúra wa lọ ti jàkadì kọ́, kò ní san fún ẹ. Èmi ní o, Florence Àjàkáyé, atú wọn ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀.
Tí ẹ tí nìkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ owó yìí náà ni Yorùbá àtowó wọ́n five and six ni wọ́n. Yorùbá, Yorùbá, Yorùbá. Yorùbá lè pọ́ ọmọ yẹn nítorí owó, ó lè pa yẹn nítorí owó, ló pa àbẹ́ nítorí owó. Owó yìí náà ni, owó yìí náà ni, owó, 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 owó yìí náà ni. Àwọn dáwó, àwọn ṣe gbá kan, àwọn kó fún lágbẹ́já, akó fún tàmọ̀dò, akó gbàgbàṣègbè.
Owó yìí náà ni everybody wọ́n máa jà fápò ara wọn, wọ́n máa jà sápò ara wọn, ojú wọn máa mọ́nà bàràbàràbàràbàràbàràbàrà, wọ́n jà sápò ara wọn. Ó lè tẹ̀bẹ̀lẹ̀kú, ó pọ̀ fún yín ọ̀tẹ̀. Àdánìkan jẹ, àdánìkan ṣe gbogbo ẹ̀. Wọ́n ti ń play politics ní ìsìlẹ̀ wa lórí, àmọ́ mò ń bọ̀ dápá abẹ yẹn, mo máa débẹ̀. Senate president yẹn, ó yẹ kí wọ́n pè é jókòó. Òun náà ti sọ pé ó ní underloot ni, pé òun ò believe, because ẹnu Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State, lèmi ti gbọ́, torí mo wo fídíò yẹn, mo lè máa play fídíò yẹn náà fún yín náà kẹ́ gbọ́. Nígbà tó ní gbọ́ fún wọn ní 30 billion fún gbogbo state. Imagine, they are playing us. Wọ́n play politics lé wa lórí. Wọ́n ti ń play politics lé bàbá wa Sunday Igboho náà lórí. Tó jẹ́ kí wọ́n bọ̀ sá wípé wọ́n Nàìjíríà, kí lè fẹ́ ṣe sí i nígbà tẹ́ ń pè ní Mẹ̀sẹ́yà tó sọ fún yín pé o wọ́n Nàìjíríà ní nísìnyí o, kí lẹ wà ṣe sí? Kí lẹ fẹ́ ṣe sí? Ẹ má tètè lọ mú sí oko lámú. Ẹ tètè lọ gba iṣẹ́ oko ní iṣẹ́ kárakára, kí ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ oko. Ẹ tí ò mọ oko dákẹ́, kí ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ oko. Mo sọ fún yín dọ̀kìnní àná, mo ní ẹ jẹ́ kí gbogbo wa ó dìde, ká máa lọ sáwọn churches lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ká lọ máa wo àwọn churches ńláńláńláńlá. Ẹ wo bí tí Redeem nìkan gbà, ká wo, ká fi dáko, ká máa sin Jésù nínú ilé. Ẹ lọ síbi tí Winners, ẹ wó dànù, ẹ fi dáko. Synagogue, ẹ wó, ẹ fi dáko. Ẹ lọ sí Choosing, ẹ wó, ẹ fi dáko. Odùkọ̀yà bí Odùkọ̀yà dẹ̀ ni, ẹ wó, ẹ fi dáko. Gbogbo àwọn churches pátápátá. Pásítọ̀ mi tí mo like báyìí, Pásítọ̀ Adesta, orúkọ wọn máa ń gbàgbé orúkọ wọn, bàbá ẹ̀, Pásítọ̀ Adéyẹmí Samuel, Adéyẹmí Sam, ẹ lọ church wọn náà, ẹ wó, ẹ fi dáko. I like him, yes, I just like him. Ẹ wó, ẹ fi dáko. Gbogbo àwọn pastors yẹ wó church ẹ fi dáko. Genesis tó jẹ́ pé White Garment Church ni Genesis dá dúró ni o. I don't call him Celestial. Genesis dá dúró ni, gẹ́gẹ́ bó ṣe sọ nígbà kan ni wàá lè sọ ní ìsinyìí. Ẹ wò nǹkan tó ṣe. Ó ní kẹ́mọ́wọ́ rẹ̀, ó ní ẹ̀dọ́ fáwọn táníkà lé yín, wọ́n ní ìdí owó. Pásítọ̀ Kúmúyì wá fẹ́ sọ̀rọ̀, ó ní "I had a preacher somewhere." Imagine, tó bá lówó ọmọ pé Genesis ni. Ọ̀tẹ̀ náà ni ẹ̀ẹ́dẹ́ dárúkọ ara yín. Pastor cannot mention pastor's name. Ẹ ó nìyẹn. Ṣé Pásítọ̀ Adébóyè ò ní ẹ bá ṣerú ẹ̀ láyé láyé wípé ẹ̀já wo ẹ lọ fáwọn ará ilé yín? Èmi ò bú church kan sí kan o, because irúkúrú ọbẹ̀ wọ mi bú church kan fún kan, but mo gbé fún Genesis níbẹ̀ yìí, mo gbé fún lọ́nà 100 níbẹ̀ yìí, mo gbé fún ẹ̀yin náà wò ó. Ṣe ti rí báyìí? Ṣe rí? He cannot even mention his name. A pastor yẹn, Genesis ò dẹ̀ ṣẹ̀ máa ṣe àìmọye ìgbà tó ṣe pé Genesis máa mú ọba ní kí wọ́n dáwó jọ, tó bá dáwó jọ tó, ó máa gbé fún aláìní, á ní kó máa gbé lọlé. Ìyẹn máa ṣe kí ni? Ó máa bẹ̀rẹ̀ business láti bẹ̀ yẹn. Nínú pé ká ṣe ètò orí àánú láyé yìí, ẹ bá ti mú synagogue, ẹ mú Genesis, àwọn méjì yẹn ni. Gbàtí synagogue kú tán, ọ ní yóò ṣe gbá, ó ṣàwò, ó sì kó bàbá sásùn. Èmi ò jẹ́ ogún synagogue rí o, àmọ́ àwa ti rí nǹkan tó ti ṣe fáwọn èèyàn dá káàkiri. Wọn tàwa lẹ́rú ni. Ta ló tàwa lẹ́rú? Tí báwọn Yorùbá yìí náà ni. Àwọn ọba àgbà yẹn náà kọ́ ni. Ẹrú táwọn ọba tàwa ṣì ń tàwa di ìsinyìí. Owó inú saka ò jẹ́ kí wọ́n gbọ́ mọ́. All of them, all the kings, gbogbo ìwọ́n tó ta àwọn míì nu, àwọn tí ò tà wá àrùn. Mi ò bú yín o, mi dẹ̀ bú ọba kankan o, kábíyèsí babaláyé o. Àmọ́ ẹ ti ń tà wá, ó lè ní gbogbo yín. Ẹ kì í sọlè lọ́ba kan dúró di gómìnà. Gómìnà ń bọ̀, kò sí ìdọ́dọ̀ ẹ̀. Ọba ti dúró, ọba tó bá lórí ohun gbogbo, aláṣẹ ìkejì òrìṣà. Ẹ wá ní a máa sọ̀rọ̀, ẹni agbẹnu sọ̀hún. Àwọn ò ní sọ̀rọ̀ jù ní á sọ tẹnu wa. A kì í sọ fún nígbà kókó pàtó fún ẹ mọ́. Eléyìí tá a ti sọ yìí, ọ̀rọ̀ má sọ̀kọ̀ má sọ, ó lè tètè mọ̀ ẹ́ lóun ti sọ náà, àwa ti sọ eléyìí náà. Kò dẹ̀ sí nǹkan tí bàbá náà yín fẹ́ ṣe fún wa. Ìyẹn ni ẹ máa wò lẹ́yìn ẹyẹ ẹ pé yẹ mú eré lẹ pè é. A ti dé sí yín lọ́rùn okùn àti lọ. Sunday Igboho, mẹ̀sáyà yín, àbí kí n sọ pé mẹ̀sáyà wa, ó wá sọ wípé wọ́n Nàìjíríà. Ẹ wá ń bínú, kí lẹ fi ó sọ? Ṣé ẹ mọ iye ìgbà tó fi tì mọ́lé nílùú Bẹ̀nẹ̀rì? Kí lẹ pé ó sọ?
Ìgbà tó dé, ó ní ò gbọdọ̀ wọ Nàìjíríà. Kí lẹ pé ó sọ? Tó bá ṣe pé bàbá rẹ ní Sunday Ìgbòho, àbọ̀mọ yín ni, àbọ̀kọ yín ni, kí lẹ àdírẹ́sì rẹ máa fún un? Ṣé ẹ ṣe ń gbè níjà? Kí lẹ ṣe fún un? Àwọn darúgbó owó ọkọ̀ owó fún wọn, ṣe kíní kan fún un. Ó nìkan gbogbo yín ni ó lé gbogbo yín mọ̀nà káyè bọ́ kó fẹ̀yìn náà máa dá ẹ̀yin náà máa kó jẹ. Àwa ìran Yorùbá. Àwọn nísìnyí, they are playing politics on us. Wọ́n play politics, everything is politics. Ṣèyí ti parí gbogbo ọ̀rọ̀. Ṣèyí ti parí gbogbo ọ̀rọ̀. Èyí náà, ẹ wò ó, ẹ wo nǹkan tá a gbọ́.
Today, I saw the video and I read in the news where the Senate president made a statement. Though he said unverified reports show that state governors have received additional 30 billion naira from Federal Inland Revenue Service outside our statutory allocations in the last few months from the federal government to address food security. Please listen to me loud and clear. I can speak for Oyo State, and I can also speak for any of my colleagues, because as the vice chairman of Nigerian Governors Forum, I know when things are happening. If you want to play politics, we'll keep quiet and say, let it slide. But I'm not going to let this slide. First, FIRS cannot give money to any state. It is not possible. All revenue according to our country goes into the federation account and it is distributed to all tiers of government. The federal government does not give states money. The money in the federation account belongs to all of us. It is not only to the federal government. So if a Senate president, number three citizen in this country, will say unverified report, people are looking at us as leaders. This is the period that we're supposed to give confidence to our people. It is not a period to start playing politics or to start looking for scapegoats. We need to engage with our people. If our policies are not working, we need to listen to them and amend. So if the number three citizen says this is an unverified report, why does he need to say it then? Does that give confidence to our people or does it solve the problem of hunger and anger in our land?
Ṣé kò wá parí ẹ̀? Ó ní if it's politics, ó náà máa dákẹ́, àwọn máa wò ó ní àwọn eléyìí ò ṣe politics mọ́. Ẹ̀yin ò ṣe dákẹ́. Gómìnà Ṣèyí Mákindé, ó yẹ kẹ́ ẹ dákẹ́ ni káwa jáde fún yín. Ẹ dákẹ́. Kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ wọ́n fún yín 30 billion, kọ́ sọ pé wọ́n fún yín 30 billion, kẹ́yìn dé dákẹ́, káwa dé máa wò yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn ìran Yorùbá, àbí kí n sọ pé, ẹ jẹ́ sọ pé ìran Yorùbá àti láìkì nǹkan ọ̀fẹ́ jù. Ebi ebi là ń pariwo kiri. Rice tí wọ́n o, ẹ̀wà tí wọ́n o, iṣu tí wọ́n o, kíní kan tí wọ́n o. Òótọ́ ló ti wọ́n lóòótọ́. Ebi ò dẹ̀ tí ì rí president wa bú. Ẹ̀kọ́ bó sọ fún yín náà, mo ní I will never insult him. Bola Ahmed Tinubu, President Bola Ahmed Tinubu, I will never insult him. The only thing tí mo ṣe ń bínú pẹ̀lú wọn ni pé àwọn náà ni wọ́n fún wa ní Buhari tó bà gbogbo ẹ̀ jẹ́. Buhari fi wá yáwó, ó ṣe gbogbo ẹ̀. Àwọn náà fún wa ní Buhari. Ìran ẹranko yẹn, àwọn náà fún wa ní Buhari. So tí wọ́n bá bú wọn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Lọ́wọ́ bàbá àtàlẹ̀ fún Buhari nígbà yẹn. Ọmọ tájú èèyàn ká séèyàn máa ń pọ̀ ni.